Even me wey I dey here sef, I dey feel myself. I am very much excited. Ah, this Sunday, cultural Sunday. Ah, I like am o. Ah, you no dey come? You no dey come? Oh yeah, do fast, do fast, do fast. Ah, God, I'm very happy. Ah, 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 ah. Mazi Okeke! Mazi Okeke!
Nwanne!
Mazi, ah, you are looking very attractive.
Omo, you know bad.
Chineke ịdị mma, ịdị mma, oh, ịdị mma. Chineke ịdị mma, ịdị mma, yeah! Chineke ịdị mma, oh, ịdị, Chineke ịdị mma, ịdị mma, oh, Olúwa wa dára.
Ó dára, oh, ó dára.
Olúwa wa
Ó dára, oh, ó dára.
Ah, ó débẹ̀ débẹ̀. Ó débẹ̀ débẹ̀. Ó débẹ̀ débẹ̀. Ó débẹ̀. Ó yàtọ̀ yàtọ̀. Ó yàtọ̀. Ó débẹ̀ débẹ̀. Ó débẹ̀. Ó débẹ̀ débẹ̀. In fact, I'm very excited to see you. Wow! You are looking very, very good. Wow! Ọdún yóò yẹ. Wow!
Ẹ dúró, Délé ńkọ́?
Ó wà ní church. Ah, TJ ńkọ́?
Kò tí ì dé, kò tí ì dé.
Mo go start service, mo go start service. Wow, wow.
Duvet gan yìí. Shut up, just open mouth.
Ọmọ ní Sunday go sweet o.
Ká má parọ́, Dára yóò sọmọ Ibo, ó dẹ̀ wọṣọ Ibo. Wọ́n dẹ̀ sọ pé ká wọṣọ ìlú wa.
Ẹni tó tẹ̀ kàn rí síyàn bẹ́ẹ̀ ló sọ pé mo wọ duvet, kí ló ń ṣe ẹ́?
Ẹ ṣaṣọ ìbúra kọ́ ló wọ̀ Aṣọ ìlú ọlọ́ni ká wọ̀.
Ẹ kò mí nà, kí ló wá ṣẹlẹ̀? Kí ló Ẹ kò mí nà, kí ló sọ? Kò mí nà, kí ló sọ?
Aṣọ Aṣọ ìlú wa lélẹ̀, aṣọ
Wà ní.
Guys, ẹ calm down.
Aṣọ ìlú wa.
You know what? Ẹ mọ̀ kó pọ̀. MBK, ẹ má pè mí ní Délé mọ́. Ẹ má pè mí ní Délé Money. Ẹ sọ pé Délé Money.
Délé Money.
Ókè, èló lówó orí yẹn?
Tó gba $1 million, $1 million, $1 million. Ẹ̀yà mọ́ mi àjọpẹ́. Ẹ̀yà mi $1 million, $1 million, $1 million. Tó gba $1 million, $1 million, $1 million.
Ó ní ìyàwó mi méjèèjì, ìyàwó mi méjèèjì, ìkọ́sẹ̀ láyìí kọ́sà, ìbára mi ò ẹni ẹ̀kọ́ ni wọ́n bí. Ìyàwó mi méjèèjì.
Kí ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mí mímọ́.
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ ṣáà máa lè ṣàmì.
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ máa jẹ ṣàmì yẹn.
Daddy, ẹ jọ̀ọ́.
Ẹ máa ṣàmì yẹn. Kí ó máa bá wa gbé. Kábílà ìléwu. Ẹ ṣáà lè ṣàmì.
Daddy, ẹ jọ̀ọ́, lónìí first Sunday of the month, cultural Sunday. Ẹ ò mú ṣe kọ̀ dáadáa tí mo kọ̀.
Ìgbà yẹn wá kí ló kàn mí? Kí ló máa ń ṣe iná? Mo ti sọ fún yín time to that count wípé tí a bá ti dé ẹ̀yìn ìsìn, ẹ máa gbàdúrà as a worker in the house of God. Èèyàn kan máa ń gbàdúrà ní Olúwa mo dé o, Olúwa mo dé o, bá mi pàdé mo dé. Wọ́n máa gbàdúrà, ẹ wá débi, ẹ máa pariwo, ẹ máa rojọ́. Kẹ́yẹ sọ fún yín, let me tell you something. Wọ́n ti advice mi, wọ́n ní kí n lọ dà yín nù. Kí wọ́n employ àwọn tuntun. Ó dà pé mo máa take to that advice. Máa wá odò tó wà òkè, bóyá bí odò Ògùnpa, máa yí dà síbẹ̀. Kí ló dé gan-an? Ṣé mi kọ́ yín ni? How am I not teaching you? How am I not teaching you? What's the problem? Leave it there. Leave it. Leave it alone. Leave it alone. Leave it alone.
Ẹ̀yin àgbà, òye, ẹ̀yin àgbà tẹ́ bá rí pé.
Jẹ́ ń jọra mi, nǹkan tó yẹ kó wọlé sí mi